Nínú Islam, ọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ fún wa iná ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìgbésẹ̀ tí ìgbìmọ̀ rọ́bítọ̀ tó ń gbélé yẹn lórí. Àwọn èèyàn ń pè mí lóríṣiríṣi, wọ́n dẹ̀ ń bi mí léèrè nǹkan tó pọ̀ lórí ọ̀rọ̀ tí ń lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó yẹ pé kò trust rọ́bítọ̀, kò gbà wọ́n gbọ́. Wọ́n bìlífù yìí pé wọn ní tò sẹ́yìn imam. Ọ̀pọ̀lọpọ̀ yẹn mo kíyèsí wọn pé wọ́n wo rọ́bítọ̀ pé wọ́n ìsá alùsùnà, ìmáàmù alùsùnà ni. Ẹ jẹ́ kó sáré sàdáyẹrí bẹ̀ lọ́dọ̀ ti tèmi o. Mo ṣe máa sọ gbogbo súfì là alùsùnà, ẹ̀wà náà táǹpẹ̀rẹ̀ alùsùnà, alùsùnà ni wá. Ẹni tó bá tako súnà nù súfì àbí nù àwa, ó tako súnà ni. Gbogbo ẹni tí kò bá ti tako alukur'an, tí ó sì kò tí ò tako àdìsí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó gbàgbọ́, tó gbà pé alukur'an ń bẹ, àdìsí ń bẹ, alùsùnà ni. Ó wá lè má lo àyà kan nù Quran àbádìsí kan nù àdìsí ànábì, especially àdìsí. Èmi ò gbà pé rọ́bìtọ̀ lè jẹ́ ìjọ súfì. Èmi náà sì máa ń sọ pé ẹ má sọ di ìjọ súfì nìkan, torí ní ìsinsìnyí pé a ti fi gbólóhùn pinra wa yí pé alùsùnà làwa kan, àwọn kan ní súfì. So bẹ́ẹ̀ tèmi ò fẹ́ ká máa rò bẹ́ẹ̀. Ìkọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn afáà tẹ̀ ń pè ní súfì yìí, gbogbo wọn ni wọ́n mọ àdìsí ànábì, wọ́n sì ń tẹ̀lé. Irú bàbá wa Kamal, kọlọ́mbà ní Kamaluddin Al-Adabi nílùú Ìlọrin, kọlọ́mbà ní fọ̀rùn kẹwọn, bàbá Adam àlè lórí súfì, gbogbo wọn alùsùnà dẹ̀ ni wọ́n. Ahmadu Bello àbí kí ló kọ rẹ̀, Usman Bunu Fodio, ẹni tọ́lọ́run fi gbé ìjọba Islam dìde north, súfì ni, ọwọ́ alùsùnà, kọ́lọ́ tó kọ tírà lórí sunna. So gbogbo àwọn bàbá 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 yìí, kò sẹ́ni tó sọ pé òun ò fẹ́ súnà. Àwa là ń lẹ̀ wọ́n wípé wọ́n ṣe súnà. Ìyẹn lè wà nù súnà kọ́ mọ́ takò àwọn súnà kan bẹ́ẹ̀ kò yé ẹ̀gẹ́ ìsìn. Gbogbo ẹni tó bá wà nù súfì tí bá ń tẹ̀lé súnà, alùsúnà ni. Ẹ̀gbọ́n mi nìsín, ṣé ẹni tó bá pẹ́ àìlà alùsúnà tó wà á tẹ̀lé súnà nǹkan? So èyí ò mọ̀ fẹ́ kó yé wa. Àwọn èèyàn wo wọ́n ń sọ̀rọ̀ gan, mo sì fẹ́ kẹ́yìn rọ́bìtọ̀ kẹ́yìn náà gbọ́ dáadáa. Wọ́n ń lẹ̀ yìí, wọ́n ń wò yín pé ìsá alùsúnà, wọ́n wò yín bíi pé alátakò alùsúnà ni. Àwọn kan wọ́n bìlífù pé àwọn Markaz, àwọn ló wà ní kí àwọn ló ní rọ́bìtọ̀. Whereas baba Adam Ali lórí kọ̀ dálẹ̀ fún Markaz nìkan, gbogbo wa lájọ ní. Àwọn kan wòye pé wọ́n ṣe ń bọ̀rọ̀ lọ yìí, àwọn alátakò Imam Tolhat Yunus, Imam Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn kan gbà pé àwọn alátakò wọn làwọn èèyàn yìí fẹ́ fèsì. Èmi ò rí bẹ́ẹ̀. Ó yẹ kí n fi dá yín lójú dáadáa àwọn nǹkan mẹ́ta kan nípa nǹkan tí ń lọ yìí. Ẹ̀yin rọ́bítọ̀, mo lọ́rọ̀ bíi mẹ́ta tí mo fẹ́ sọ fẹ́yìn. Gbogbo ẹ̀yin èèyàn wa náà tẹ̀ ń wò wá, mo fẹ́ sọ nǹkan mẹ́ta fẹ́yìn náà. Nǹkan mẹ́ta tí mo fẹ́ sọ fún rọ́bítọ̀ ni pé rọ́bítọ̀, àwọn èèyàn trust yín o. Àwọn èèyàn tó pọ̀ òun trust yín. Tó bá sì rí pé lóòótọ́ àníyàn tí Sheikh Adam Ali lórí tó fi dálẹ̀ àtàwọn bàbá wa pátápátá tí wọ́n kún wọn lọ bíi Sheikh Abubakar Muhammad, bàbá wa Murtada Abdulsalam, ike àwọn nìbàdàn, Madul Arabi, wọn bàbá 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 kápá níyàn tí wọ́n fi dálẹ̀ pé ká lè jọ kan, ká lè wà lẹ́yọ kan náà bá ní ẹ bá ní. Kódà wa tẹ́rù bá ń takò yín àbá fẹ́ràn yín, ẹ ní decide lọ́dọ̀ ara yín pé à ní ìdí ẹ̀. Àfi kápẹ́ ẹ bá ti fẹ́ sọ the personal interest yín léyìí tó pé ẹ fi ìlì gàdàgbà ẹ bá ṣe bẹ́ẹ̀. Aláwọ̀kọ́ nìyẹn. Àníyàn kí gbogbo wa mùsùlùmí lè jọ́ kan ni. Bẹ́ẹ̀ mi ṣe wà yín nìsín, Ìwó ni wọ́n ti yàn mí mufti, ọba ló sì yàn èmi, kì í ṣẹgbẹ́. Nílẹ̀ káàró òjìrì lónìí, ìfún gbogbo Nàìjíríà, àwọn méjì ló lọ́tọ́rìtì, ọtọ́rìtì àgbà tí ṣèjọba, lẹ́yìn náà àwọn ọba títí ń ṣèlú bọ̀ kó tó di pé ìjọba tuntun ìdé, àná lọ́tọ́rìtì lórí ìlú ni o. So ẹ lè expect pé ibi táwa àwò bá lọ, tẹ́yìn rọ́bítọ̀ lọ ọbẹ̀, ẹ lè gbẹnu mùsùlùmí sọ nílẹ̀ Yorùbá minus àwárà o. Bẹ́ẹ̀ náà ni kéèyàn rò bí bóyá òun lè gbẹnu mùsùlùmí sọ nílẹ̀ Yorùbá kó wá yọ, kó yọ Markaz àbí kó yọ àwọn bàbá wa Murtado Abdulsalam Madul Arabi. Kí ló dé? Nítorí àwọn àìsíyọrí tó ń kálukú ti ṣe. Gbogbo ogun yìí lọ gbọ́dọ̀ pé gẹ́gẹ́ bí mo ti sọ níbi àwọn ìmọ̀ràn mi tó lọ. Tó bá yẹ pé lóòótọ́ àníyàn rí, àníyàn àlùbáríkà àtẹkọ́ àtàgbára rí lẹ́fẹ́ fi fọ́ọ̀mù ìṣọ̀kan yìí, àníyàn ìṣọ̀kan lóòótọ́ ni, ẹ sì fẹ́ hùwà bí àgbáre, ẹ̀ níjẹ́nu òbí yìí o. Àwa bẹ́ẹ̀ ti rí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìṣọ̀kan là ń sọ, a sì kọ́ àti sọ ọ̀rọ̀ tó bá ti jódodo. Ẹ lè wọ́ wa rìn, àlejò sí tó bá ṣe wípé ẹ bá kàwá kún, àwa náà ka yín kún. Bẹ́ẹ̀ bá kàwá kún, àwa náà ò ní ka yín kún. Àkọ́kọ́ nù. Ìkejì tí wọ́n fẹ́ sọ fún yín ni pé ẹ̀yin náà rí i pé ààyè yín yọ ọ́ lẹ̀. Irú ń tẹ́lẹ̀ ń pèpè sí ààyè ẹ̀ yọ ọ́ lẹ̀, ààyè ẹ̀ yọ ọ́ lẹ̀. Tó bá ṣe pé real ìṣọ̀kan ni, ìjọba gan máa bẹ̀rù ẹ̀, ìjọba ó dá àyàn padà síbẹ̀ ni. Nígbà míì tí wọ́n bá gbé ẹjọ́ lọ ilé ẹjọ́, ẹgbẹ́ tí ilé ẹjọ́ sọ pé padà sí ọ̀dọ̀ àwọn àáfà, padà sọ́dọ̀ wọn. Wọ́n máa ń ṣe irú ẹ̀ nílọrin. Mo ti rí kéèsì kan báyìí tó pé ilé ẹjọ́ sọ pé ẹ padà sọ́dọ̀ àwọn imam. Ìgbà tó mọ̀ pàgbára wọn kà láti yanjú ẹ̀. Bí ilé ẹjọ́ bá ní wọ́n padà sọ́dọ̀ tẹ̀yìn, àwa tá a takò yín pọ̀ tọ́ra àti ìgbà yín pẹ́yìn lẹ̀ ń darí wa, ẹgbẹ́ lásán la rí yín sí. Ayé yín lọ́yọ̀ọ́ lẹ̀ ká pé ẹ bá tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmọ̀ràn àkọ́kọ́ yìí pé ẹ jẹ́ kó gbogbo wa nú ẹ̀fàníyàn tó dáa sí ẹ kó gbogbo wa mọ́ra. Kákẹ́ ẹ bá rí i sí bẹ́ẹ̀, a jẹ́ pé irú ìpele ẹlẹ́ẹ̀kejì tí mò ń pè yín sí, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ rẹpísẹ́ǹtì wa ńgbà gbogbo wa bá gbà fún yín, ẹ̀yin lẹ́sìn ṣiṣẹ́ bá ṣe gbà fún yín, kì í sáwọn alára àbá yín tọrọ ẹ̀yin lẹ̀ ń bẹ àwa yìí, àwa rí yín pé àwò tí ì sí lára yín ni, torí ẹ̀ tí ìgbégbèsè téèyàn fi lè sọ wípé èèyàn lè wà lára yín. Ayé ti yọ ọ́ lẹ̀ wàláì ká pé ẹ bá strong tí wọ́n mọ̀ pé gbogbo mùsùlùmí bí ẹ bá lọ ní gbogbo wọ́ọ̀ lọ, ibi tẹ́ ẹ bá parí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ sí ni ó parí sí. Tó wá sọ pé Ìmáàmù Tọ́lé àlọ́ ẹ̀kọ́ wà ń bẹ̀, tẹ́ ẹ bá sọ Ìmáàmù Tọ́lé àgán ó rí yín pé n tẹ́ ẹ ti sọ náà ni. Kódà bàbá kábíyèsí tẹ́ ẹ sọ pé bàbá kábíyèsí yìí sọ pé ọ̀rọ̀ Islam ni àwa láti wà ń bẹ̀, wọ́n dà sí ẹjọ́ ẹ̀ fún wa, kọ́ wá dá sí, kọ́ wá kan gbogbo àbùkù lọ́wọ́ yín. Ṣùgbọ́n jẹ́ ìṣòro ọ̀kan fún yín, ààyè yín yìí nígbà mú tẹ́ ń bá lọ lọ́wọ́, tẹ́ ẹ bá sọ fún kábíyèsí pé má yọ ìmáàmù Tọ́lé àkàgbà fún yín, bẹ́ẹ̀ bá sì sọ fún ìmáàmù Tọ́lé pé ìwọ náà kú òun bẹ́ẹ̀ nítorí kínú kábíyèsí ó lè bá dùn, òun náà gbà fún yín. Kò sí kankan nu wọn tó fẹ́ gbà fún yín, àfẹ̀yí tó bá rí wípé ti yín yóò support tòun. Ọ̀rọ̀ kejì tí mo fẹ́ pè é sínú wọn, ààyè yìí yọ ọ́ lẹ̀ o, nítorí ìjọ yọ ọ́ lẹ̀ nìmọ̀ràn alákọ̀ọ́kọ́, ẹ kó gbogbo èèyàn mọ́ra o. Wàláyè tẹ́ bá dúró láàyè yín, tẹ́ sọ pé tẹ́ fẹ́ rè, ẹnìkan wá lòun ọ̀fẹ́, gbogbo wa ládìde, á fojú ń tọ̀hún, á fi hàn ìmọ̀ bí wo ṣe ń pariwo. Bẹ́ẹ̀ ni Ìbàdàn wọn máa pariwo ẹsẹ̀ Ìbàdàn wọn náà wọ́n gba mufti yín, ẹsẹ̀ wo ẹlẹ́gbà mufti tàwa náà, ẹ̀ tún gba wàsíìrì wa. Ẹni wọn bá yọ Ìwó àbọ̀ yọ Ìbàdàn kúrò níbi ìṣọ̀kan, kò rí ìṣọ̀kan sí ilẹ̀ Yorùbá yìí, kò rí kankan sí ni. Ìbàdàn tó tó gbé gbogbo South West ni àwọn àfáà ńlá sì mẹ́mẹ́, wọ́n sì jọ dá, wọ́n jọ dá ìṣọ̀kan rọ́bìtọ̀ tá à ń sọ ìgẹ̀gẹ̀, wọ́n jọ dálẹ̀ ni. Tẹ́nìkan fẹ́ sọ di ti gbígbà pé àwọn kan lónìí, ẹni tó jó lórí yín ní rọ́bìtọ̀ lónìí, president general fún gbogbo rọ́bìtọ̀ lónìí, Ìwó ló ti kéwù lé àmì. Ìwó ò ṣe yọlẹ̀, Ìbàdàn ò ṣe yọlẹ̀, àwọn adájọ́ ò ṣe yọlẹ̀, àwọn sùmùrọ̀ ò ṣe yọlẹ̀, gbogbo àwọn ẹgbẹ́ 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 ẹ̀sìn ẹni ò ṣe yọlẹ̀. Ẹjẹ́ tún tò, ẹ tún tò. Bẹ́ẹ̀ bá tún tò gẹ́gẹ́ bí ìmọ̀ràn alákọ̀ọ́kọ́ kẹ́kọ̀ọ́ ogun amára, ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì yóò lè ṣeé ṣe náà ni pé ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ dúró nípò pípẹ́ yanjú ọ̀rọ̀ yìí, kí ọba kankan ò lè yanjú ẹ̀. Gbọ́n kálukú ó ṣe máa fa tí ó ṣe máa tì í sí ibi, tí ó máa tì í sí bínú. Ẹgbẹ́ tẹ túbọ̀ dáadáa. Ntẹ́ ẹ bá sọ fún Mọ́mù Tọ́lé tó bá tẹ́ lọ́rùn ni ó tẹ̀lé. Ntẹ́ ẹ bá sọ fún ọba Ghandi tó bá tẹ́ lọ́rùn ni ó tẹ̀lé. Ó sì yẹ kẹ́ ẹ sì lè fi síbí kankan jẹ, ẹ lè pa àṣẹ kankan bẹ́ẹ̀ sí wa. Tẹ́ ẹ bá pa, Tí ọba tẹ́ ọba lọ́rùn, yọ̀rọ̀ bí ṣe àṣẹyìn. Tẹ́ ẹ bá pa, tí ọba tẹ́ ìmáàmù tọ́lẹ̀ àlọ́rùn, yọ̀rọ̀ bí ṣe kí á ní tẹ́ ẹ̀ ń ṣe. Ó kù kẹ́lẹ́ kẹta, rọ́bìtọ̀. Ẹ̀yin rọ́bìtọ̀, ẹ̀yin rọ́bìtọ̀, nǹkan ẹlẹ́kẹta tó kù yìí, òun ni kẹ́ ẹ dúró lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí náà lòtítọ́, òtítọ́ tó jìndò, torí pé tẹ́ ẹ bá sọ, ẹ̀gbọ́n mi yé, wọn bá máa gbà, ara yóò lẹ̀ mọ́ yín pò tọ́lẹ̀ máa sọ. Àwa mùsùlùmí, majority àwọn mùsùlùmí tá a fẹ́ gbọ́, wọ́n ti yẹ ìmáàmù. Ẹni tó bá ń bẹ́nu yín, tó bá fẹ́ kó jẹ́ pé wọ́n yọ ní ìmáàmù ibi títí ṣe ìmáàmù, tó bá jẹ́ mùdírù, kó yọ mùdírù, kó lọ yọ tọ́lá. Òtítọ́ ni kẹ́ ẹ lọ sọ́mọ, òtítọ́ sì hàn, kò rújú kankan, ẹ̀ ń dára yẹ́ra mú ni ó òtítọ́. Ṣé ìmáàmù tó ti wà lórí mímbàrí, tí ń ṣe dáadáa yìí, tí ń wí dáadáa yìí, tí gbogbo àwọn aráàlú ń sọ̀pọ́ọ̀tì, tí kábíyèsí lọ síwájú mọ́ọ̀sì táwọn èèyàn yarí, ẹni kí màmú jáde, kẹwàá dúró èèyàn tí ó jáde pẹ̀lú ẹni Ògbómọ̀ṣọ́, kẹwàá dúró àwọn èèyàn tí ń bẹ lẹ́yìn rọ́bìtọ̀ ìsáyẹ̀dà, kẹ dáa lé lórí ọ̀rọ̀ yìí, kẹ pẹ̀tù sáwọn méjèèjì, kẹ fi style pẹ̀tù sí wọn ní inú pé ẹ dákun, ẹ̀wọ́ ọ̀nà ìbálàáfíà ó ṣe wá o. Tọ́lá ẹ̀ lè sọ kankan báyìí, ẹjọ́ ń bẹ ń kóòtù, òdodo lásán lẹ lè sọ. Òdodo ẹ yà máa mú un lọ, àwọn èèyàn sọ pé òdodo ló sọ. Òdodo tó bá takò amọ́tò ní mùsùlùmí, àgbáríjọ mùsùlùmí, àwọn onílàákàyè, àwọn tó gbọ́n, àwọn tó dúró dáadáa, tí wọ́n fi ń bẹ lára wa, gbogbo àwọn tó ń sọpọ́ọ̀tì ìmáàmù Súfì gan lọ́pọ̀ jù mẹ́, àwọn olóòótọ́. Wọ́n sọ pé ẹ má rò bóyá ìmáàmù àwa alùsùnà nìkan ni. Gbogbo mùsùlùmí tó lóòótọ́ kò bú Súfì o. Bí ṣe ń sòdodo ọ̀rọ̀ tó lè bá Súfì mu, tó lè bá Súfì, tó lè tí Súfì nídìí, bẹ́ẹ̀ ni sọ ti tààlùsùnà náà nídìí. Gbogbo mùsùlùmí ń bá wí, ìmáàmù gbogbo mùsùlùmí, ìmáàmù gbogbo Ògbómọ̀ṣọ́ ni. Òdodo ni ẹ sọ o. Èmi ò sọ pé ẹ ṣàbòsí o. Ó sì dá tí ẹ má sọ pé ẹ má ṣàbòsí o, wá sí lásán ni. Mi ò suspect pé ṣàbòsí, ṣùgbọ́n àwa gbọ́, àwa receive àìmọye kọ́ tẹ́rù ń bá wọn nípa yín. N tó jẹ́ kí n wá ní èyí pé wọ́n tẹ̀ fi kọ́ dàmíláàmù lónìí pọ̀, àwọn èèyàn ńlá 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 àtàwọn ọ̀dọ́ Islam oríṣiríṣi ni. Ìmọ̀ràn mẹ́ta tí mo fẹ́ fún Rọ́bìtọ̀nù. Ẹ̀yin ẹ̀yà wa tẹ̀ ń wò wá láti ibikíbi, ẹ jẹ́ gbogbo owó súnmọ́ra wa dáadáa. Ẹni ọba yẹ kó sojúṣe, tí ọba sojúṣe, ẹjá wo sojúṣe, ẹjá súnmọ́ra, ẹjá máa pera wa, ẹjá máa súnmọ́ra wa, ẹjá máa jókòó tira wa, ẹjá jọ máa dámọ̀ràn. Ẹ má jà máa búra wa láwa mùsùlùmí, ẹ má jà máa búra wa. Òótọ́ ni ká ẹ jẹ́ ká dúró sí. Bá a ṣe ń sọ òótọ́, ká máa lò òótọ́, ká sì máa dúró ti òótọ́, ká máa dìfẹ́ǹdì òótọ́. Tó bá yá, fúnra kèǹgbè ní ọ̀sọ̀bì tí wọ́n fòkun sí. Tó bá yẹ kó ẹni tó yẹ ọ́ já síwájú, tó bá yẹ kó ṣe aṣíwájú, ìlànà tó yẹ kó lò tí sì ìlànà òótọ́ wọn tó wọn sí ìkónimọ́ra, tí ó bá ti lò ó, Ọlọ́run ó gbá àwọn míì dìde lọ́nà àrà tiẹ̀, á sì unite lẹ́yìn wọn. Àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún yín nù, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń pè wá, tẹ́ ń tara fún Islam, ṣe rí ìtara yín yìí n tó ní ìdìmọ̀ sọ̀rọ̀ ẹ̀sùn mọ́, ẹ̀jẹ̀ á ríra wa báyìí, ẹ̀jẹ̀ àjọ jókòó pọ̀. Ẹni occasion tàbá ti lè jọ pàdé, ẹ pè, bẹ́ẹ̀ bá pè mí wọ́n wà, èmi náà pè yín, ń pè yín ní December, ẹ̀jẹ̀ á ríra. Àwa kan ti ń lẹ̀ mọ́ra wa o, aláwọn èèyàn tí a ní Ògbómọ̀ṣọ́, kò sí ìlú tá àti ní a nínú Agége, nínú àwọn ọmọ kéwù ṣèkà Ádámù àlè lórí, nínú àwọn tí kódà inú ẹ ti ń kéwù lọ́la gègé, kò síbi tí àti ráwọn ọ̀rẹ́ tá a jọ ń ṣe nílọrin. Bẹ́ẹ̀ náà là á sì gbà fún Ìlọrin. Ìlọrin ọ̀dà bí Ìwó, àmọ́ Ìwó náà kò sẹ́ni tó jọ náà nílẹ̀ Yorùbá yòókù. Ìlọrin ju Ìwó lọ nítorí ìmọ̀ra ti bẹ́ẹ̀, ìmọ̀ra pọ́nbẹ́lẹ́ ní bẹ́ẹ̀ o, ọba ní bẹ́ẹ̀ ń wò, àmọ́ owó ọba tí ń bẹ́ẹ̀ ń wò, kò sí ẹni ọjọ́ òun náà nílẹ̀ káàró jìrì. Wọ́n á sí Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá ni, tó bá sì mọ́ ọ̀gá wa ni o, tá gbọ́dọ̀ gbà fún nítorí ìmọ̀ra ọba àdè lẹ́yìn stand tàwa nù, àtàrà wa jẹ́ o. Ṣùgbọ́n torí pé wọn ò sí mọ́, Ìwó lágbà báyìí, Ìwó lágbà bẹ́ẹ̀ pẹ̀gẹ̀pẹ̀gẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Yẹ́wò súnà ló sì nìwó, àwọn Súfì Ìwó gan súnà náà làwọn náà.
Àjọ ń ṣe gbogbo àjọ ń ṣe. Ẹnìkan ẹ bá dìde ń wò tó ní sófin kan wọ́n takò wá. Ẹgẹ́ ìsìn àwọn èèyàn yẹpẹrẹ ìdànù ni. Tẹ́ ẹ bá ti rà àfáà kan tí ń takò wá, àwọn aláìrí jẹ, àwọn oníwọ̀nranwọ̀nran, àwọn tí ò ní láárí ńlù, àwọn tí ò níyì, àwọn tí ò rí ilé ọba dé, kódà wọn ò rí Central Mosque dé. Tí a bá débẹ̀ ní ìyẹpẹrẹ ní ẹni tí ọba lè wọlé ọba tó darí ìlú tí ò níyì ń bẹ, tí ò tún lè wọ Central Mosque àwọn mùsùlùmí, tí ẹni yìí lè yín tó bá débẹ̀, ara ọmọ ni wọ́n ni. Lónìí ìwò yìí ò ní majority ara wo tolúwo là ń ṣe. Kò dẹ̀ síbi kankan tí mùsùlùmí tọ́lọ́run ọba dáadáa nílẹ̀ Yorùbá ìwà tolúwo ní í ṣe. Ẹ lè rí mùsùlùmí kan tọ́lọ́run ọgbà Ìsìláàmù ẹ̀ kọ́ wá héètì ọba tí ń pèpè sí tawhid, ìmọ̀lọ́run lọ́kàn, tí ń ṣe wáàsí, inú yóò máa dùn ní kódà kọ́ mọ́ màá rí. Bẹ́ẹ̀ ni tó bá rí mistake ẹ̀, ah, ó ní ah, ẹja mójúkó mi, èyí tí ń sọ tọ́ da yìí, ẹja mójútó tó ó yàtọ̀, tí ń sọ yìí lé pọ̀. Ẹ̀yin yẹn wá ṣe é rí ìtara ìsọ̀rọ̀, ìmọ̀ sọ̀rọ̀ káàkiri bẹ́ẹ̀ sí wá ń ìtara ń kọ̀ wá tó ntí tara ní ìdí ní ká súnmọ́ra. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ṣe wá ṣe ẹ̀fún yín lẹ́yìn yẹn wa ni wípé kò sẹ́nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Tọ́lá. Ẹ fọkàn yín balẹ̀, yóò gbò, yóò tọ̀, orí oyè ìmáàmù ni ó sì kù sí, ẹ̀mí rí ó gùn, yóò sì ṣàṣeyọrí. Àti kóòtù o, àtijọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábítà o, àti àwọn ọlọ́tẹ̀ o, bí ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní bá lọ yìí, yóò lóye ọdún tó wọ Ọlọ́run ìta àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbógùn yóò tún lu Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe. Ẹnìkan kan ayọ̀, ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ kò èyé ni, ó lè jẹ́ àwọn èèyàn wa tó pé inú ń bí èyí wọn ni, tó bá yá yóò yé wọn. Nígbà tẹ́ ẹ bá sì ní kò yé yín bọ̀ bá pẹ́pẹ́pẹ́pẹ́ bí ò yé yín, ẹ gbà fọlọ́. Gbogbo yín ẹ lọ fọkàn balẹ̀. Ẹ sẹ́yìn lọ́wọ́lọ́wọ́ tàwa yìí, ọba Ghandi ò lè yọ ìmáàmù bèrè tàṣẹ rọ́bìtọ̀. Ọba Ghandi gan tún lágbára ju rọ́bìtọ̀ lọ torí ìlú ẹ̀ ni. Ẹgbẹ́ ni rọ́bìtọ̀, ẹgbẹ́ tí everybody lè belong sí, tó bá wù wá, tó bá wù wá lè má belong sí. So tó bá fẹ́ pàṣẹ, àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ni wọ́n pàṣẹ fún, tó bá wù wọ́n sì ni àwọn ọmọ ẹgbẹ́ nǹkan tó bá wù àwọn tó bá pàṣẹ. Kò ní authority, rọ́bìtọ̀ ò ní authority kankan. Ẹgbẹ́ ni, ẹni tó bá fi ọwọ́ sí inú ẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ nìsín, ó lè pàṣẹ lé lórí. Èyí là ń fi ń pèpè wípé bó ni ó ṣe kọjá ẹgbẹ́ lásán tí ó di agbára. Ní tó sì fi lè di agbára ni pé kájọ trust ara wa, kájọ fẹ́ràn ara wa, kájọ jókòó pọ̀, kájọ cooperate, kájọ pọ́nra wa lé. Láì jẹ́ bẹ́ẹ̀, wọn kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. So nípa bẹ́ẹ̀, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbòòrò tẹ́ ń wò rè yé wọ́n, ẹgbẹ́ rọ́bìtọ̀ lọ ọbẹ̀ òun láti lọ ṣàtúnṣe ni. Wọ́n lè yọ ìmáàmù Tọ́lẹ́hà láì àti láì ìtọ́tẹ̀lé. Gbogbo mùsùlùmí kíbi tá a bá wà, ẹ gbáradì, nǹkan kan ò lè ṣe ìmáàmù. Ẹ unite pẹ̀lú ẹ, nǹkan kan ò lè ṣe mosque wọn. Ẹni tí ó lo mosque wọn ló débẹ̀ wọn, ẹni tí ó ṣe ìmáàmù ọbẹ̀ náà lọ́wọ́ àǹbẹ̀. Kò sí ẹ̀ka tí ó ṣẹlẹ̀, kò sì sógun, kò sì já àjà. Ìwọ tó bá fẹ́ ṣépè ṣépè, orí ẹ̀ náà ni ó padà sí. Wọ́n fẹ́ sàtẹ́rà wọ̀lọ̀ sà, wọ́n ti ń sà, wọ́n ti ń sà àti ọjọ́ ti pẹ́, àti oògùn àti babaláwo àti gbogbo wọn. A ní Ọlọ́run tó yàtọ̀ sí gbogbo tẹ́ǹsì náà ni ọbẹ̀ ọ̀kan ṣoṣo tí ń bẹ ń sánmà, alágbára jùlọ, ọba tí ò pé méjì, ọba tí ò láfijọ́, Allahu ahad as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ìta agbára lẹ́nu. So Imam Tọ́lá, àwọn tó wá bá yín ní wá dùn bẹ́ẹ̀ ṣe ẹ fọkàn yín balẹ̀, ṣé ẹ̀ka tí ó ṣe yín. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́, ẹ máa wo bí ó ṣe ń lọ. Ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ń bẹ ní Ògbómọ̀ṣọ́ tẹ́ dúró gbẹngbẹngbẹngbẹng bí kẹ́ ṣe dúró gbẹngbẹng náà ní ẹ má gbà o. Ẹni mosque o, ẹ̀yin ni ẹni mosque. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan kan bí mosque yín, kó rí yín kẹjọ fẹnu kò. Tẹ́ ẹ bá ti sọ pé ẹ fẹ́ náà nù. Wọ́n ní ààfin ló ní mọ́sálásí. Mọ́sálásí ó jẹ́ bí ààfin. Ààfin ó ti láàyè tiẹ̀ níbi tó ti kíni tọba wa. Ó ṣeé ṣe fún ààfin kó filẹ̀ mọ́sálásí lẹ̀, ìtàn lásán lè yùn. Ṣùgbọ́n nígbà tó ti fi lẹ̀, mọ́sálásí ti lo iye ọdún tó wà lábẹ́ òfin Nàìjíríà téèyàn ò fi lè claim ẹ̀fẹ́ lómi mọ̀.
Tẹ́ ẹ̀ fi lè kílèmù ilẹ̀ rẹ̀ fẹ́ ni ó fi ilẹ̀ mọ́. Tí wọ́n bá gbé lọ sábẹ́ òfin, kì í sí ilẹ̀ ààfin mọ́. Àbí òye ní àmọ́ orí táwọn kan gbé, wọ́n ń gbé ìwé ilẹ̀ ṣe rí ààfin ló ní ilẹ̀ mọ́sálásí lájà ààfin. Ẹ mọ iye ọdún táwọn mùsùlùmí tí ń kírun ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà ní lábẹ́ òfin gangan fúnra rẹ̀ lọ́bí àwọn lọ́ọ̀yà léèrè. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Ọba Ghandi kọ́ ló yan yìí, ẹni ọ̀yàn ti kú. Ohun tó tún kù ni pé kí ẹ̀mí ìmáàmù Tọ́lá dọ́kítọ̀ tẹ̀mí ẹ̀ ògún kó pẹ́ ń bẹ̀, kó ṣàṣeyọrí, kó gbó, kó wo ewu funfun. Tó bá lọ tán, irú ẹni tó dàbí tiẹ̀ àbí tó dáa jù lọ kó tún jẹ. Ẹ máa wọ́ọ̀tì ni sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ rí ìmáàmù ààfin kó máa dúró sáàfin rẹ̀ ní àtakò wọ́n kọjá inú ààfin náà. Tó bá ti jáde síta mọ́kànlá rẹ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí òfin ó gbé ọ. Bàbá tẹ́ ń pẹ́ gan yín tẹ́ ń ṣépè ní Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ múra dáadáa. Ìpè yẹn ọ̀dọ̀ yín ní ń padà sí o. Ọmọ yín kan tí ọ̀dà òsì, àfi kẹ́ ẹ stop èpè torí orí.